Ẹ̀dá kan ò ní pààyàn lẹ́kún láyé, gbogbo ẹni tí ń ṣe yahoo láyé ń pààyàn lẹ́kún ni. A máa wá dáṣà ipe owó ni, owó táwọn òyìnbó jẹ bàbá bàbá wa ni, owó tó ń jẹ ìyá ìyá wa ni. Nígbà wo ni wọ́n délé ayé tó mọ̀ pé òyìnbó kan jẹ yín? Ikú ò gbọ́dọ̀ ká mọ́ wa lọ́wọ́, ikú ò gbọ́dọ̀ ká mọ́ wa lọ́wọ́. Ẹ̀ṣá mọ́mọ́ dání, ó dàbí ẹni tó gbẹ́bọ fọlọ́wọn ọba ni, ọba mi náà ò fẹ́. Àwa mọ́mọ́ ẹ̀ tó wá ń da tí wọ́n lọ pé àṣetẹ̀gẹ̀ fúnla níbo. Bá a bá lọ sọ pé à ń gba ẹnìkan, ká rántí pé gbogbo ẹ jẹ́ ká wà túnbọ̀ tán yahoo náà. Béèyàn fi kọ́lé ogún yóò padà tán náà ni, béèyàn fi ra mọ́tò 30 yóò padà parẹ́ náà. Alhamdulillahi rabbil alamin wa salatu wa salam ala sayyidina Muhammad walalihi wa sahabihi wa zillim taslim. A máa tó kí Ọlọ́run ọba tó ṣe wá léèyàn, orí igi ńlẹ̀ kò fi wá dá igi, orí ẹranko ńlẹ̀ kò fi wá dá ẹranko, orí ẹja ńlẹ̀ kò fi wá dá ẹja, ìbá fi wá dá gbogbo èyí tá a wá wí kí lóhun tá a ṣe fún Ọlọ́run. Wasalatun wasalam, ìkẹ́ àti ìgẹ̀ kó lọ bá aṣíwájú ayé ọlọ́lá jùlọ ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run ọlá rẹ̀ kó máa bá ànábì gbé nígboro Mẹ̀dínà. Ǹjẹ́ kí lóhun tá a tún fi bá ara wa sọ̀rọ̀? A máa wo wájú kò yé wa má, àwọ̀ ẹ̀yìn kò yé wa má. Mo wá fi ń wo ọ̀rọ̀ Ọlọ́run nínú Al-Qur'an Karim. Ọlọ́run yẹ ayọ́ alladhina amanu isbirun wasabirun warabitun wattaqullaha la'allakum tuflihun. Ọlọ́run ní mo pè ẹ̀yin olùgbàgbọ́ lódodo, ní ìgbà tí ẹ bá ń bẹ nínú ìgbà tí ń jẹ́ ilé ayé, tíwájú ò wá ṣe lọ, tẹ́yìn ò wá ṣe lọ. Ọlọ́run ọba ní ẹ pè mí, Ọlọ́run ọba ẹ rántí ọ̀rọ̀ èmi Ọlọ́run ọba pé yá ayọ́ alladhina amanu, mo pe olùgbàgbọ́ lódodo, ìsẹ́bẹ̀rọ̀ gbogbo ìgbà tẹ́ bá ń lò tí ò bá wá tẹ́ yín lọ́rùn, ìṣọ̀fọ́n náà ni, ìṣòro náà ni, ìṣalẹ́ náà ni ò wá tẹ́ yín lọ́rùn. Ìfẹ́bẹ̀rọ̀ ẹ lẹ́nìkan tẹ́ máa pè, ẹ lẹ́nìkan tẹ́ gbá ohun tí ń jẹ́ ara lé, ẹ lẹ́nìkan tẹ́ fọkàn tẹ́ kọjá ọba tí ń jẹ́ Allah. Ẹ wá lọ ní sùúrù lórí ìgbà tí ó ẹ wá létí ẹ wá bá tẹ fà tí ò tóra wọn, tẹ wá tún pọ̀ lọ́wọ́n ọba tí ò wá tí ì dá yín lóhùn. Ìṣebèrò ẹ lọ ní sùúrù pátápátá. Ẹ gbà pé kò sẹ́nìkan tó lè ṣe láyé àfọ̀bá tí ń jẹ́ Allah. Tá a bá ní ká wo ohun tí ayé wa ń wí lénìí, oríṣiríṣi ẹgbẹ́ ní bẹ̀ láyé lénìí. Àwọn ọ̀pọ̀lọpọ̀ a máa dá ohun tí ń jẹ́ àṣà. Kí lóhun tí ń jẹ́ àṣà náà? Wọ́n ní àwọn yahoo, àwọn kan yahoo plus. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Tá a bá ní ká sọ, olè ló lè ń jẹ́. Àdàpè náà láàmú sọ pé kinní kan olè ló lè ń jẹ́. Ṣùgbọ́n tá a bá ní ká wo ohun tí ń jẹ́ bẹ́ẹ̀, àìlè ní sùúrù ni, àìgbà fún Ọlọ́run ọba náà ni. Àìgbà fọlọ́run ọba la fi lọ pé àlọ́jọ́ yìí tí ń jẹ́ yahoo. Àìgbà fọlọ́run la fi lọ jọ́ ohun tí ń jẹ́ ẹgbẹ́ olè. Àìgbà fọlọ́run ọba la fi lọ jọ́ ohun ẹgbẹ́kẹ́gbẹ́ nínú iléèwé. Àìgbà fún Ọlọ́run ọba la fi jọ́ ohun tí ń jẹ́ 419, ìkan náà ni gbogbo rẹ̀, olè lolè wá ń jẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ rántí ọ̀rọ̀ Ọlọ́run ọba nínú Al-Qur'ani Karim. Òní síbìrún wà sọ́bìrún wà rọ́ọ̀bìtún wàtẹ́kùlọ́ lálá ọ̀hún tó fi lè hàn. Ọlọ́run ní ẹni sùúrù, ẹ lọ rọ́jú, ẹ wá ní àmúmọ́ra, ẹ gbà pé tí o bá dá a lénìí, á dá a lọ́la. Ẹ̀dá kan ò ní pààyàn lẹ́kún láyé, gbogbo ẹni tí ń ṣe yahoo láyé ń pààyàn lẹ́kún ni. A máa wá dáṣà ipe owó ni, owó táwọn òyìnbó jẹ bàbá bàbá wa ni, owó tó ń jẹ ìyá ìyá wa ni. Nígbà wo ni wọ́n délé ayé tó mọ̀ pé òyìnbó kan jẹ yín? Aláwọ̀ funfun àtàláwọ̀ dúdú, kí wá ní ohun tí ń jẹ́ wọ́n jẹ wá lówó ń bẹ̀? Àyàtọ̀ síra wa. Ọlọ́run ọba kan náà ló dá gbogbo àtòótọ́ pé anọ́sọ méjì àti ìtẹ́ mùsùlùmí akẹfà àwọn abo adáwálé ọmọ àwáwò, pé bàbá ńlá wa ànábì wa Adam ni, ìyá ńlá wa àwáwò ni. Ṣùgbọ́n tá a bá ní káwọ́ Ọlọ́run bá dákó wa lọ́tọ̀ọ̀tọ̀, gbogbo ẹ̀dá láyé tó bá náà sọ pé òun lọ ṣe yahoo, pé òun fẹ́ lọ gba ẹ̀san lọ́wọ́ òyìnbó kan, irú ẹ̀dá bẹ́ẹ̀ adigunjalè ni, irú ẹ̀dá bẹ́ẹ̀ olè ni, irú ẹ̀dá bẹ́ẹ̀ ń pa ẹnìkan lẹ́kún, ń jálé onílé fi ń bo tiẹ̀ mọ́lẹ̀ ni. Àárọ̀ àtọ̀sán ló bá sì da fún ẹ̀dá bẹ́ẹ̀, ọjọ́ alẹ́ ò lè da. Ẹ jẹ́ ká padà. Ọ̀pọ̀lọpọ̀ yálé ní a tún máa mú ọmọ wa lọ sílé olóògùn, a máa mú ọmọ wa lọ sílé aláàfáà, lọ sílé wòlíì pé kó bàa lè rí òyìnbó gbá. Ọ̀rọ̀ tí ò ṣe gbọ́ ni, ìwà tí ò da ni, ìwà tó burú jáyè, ìwà tó burú jáyè ni. Ó dàbí kéèyàn mú ìyá rẹ̀ sí títì ní gbangba kó máa bá ìyá rẹ̀ lájọṣepọ̀ náà ni ohun tí ń jẹ́ ìyá tó mú ọmọ rẹ̀ lọ sílé babaláwo, lọ sílé ológun pé ẹ dákun, ẹ dákun, ẹ bá ń ṣàánú rẹ̀. Ǹjọ́ lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ ká máa gbọ́ pé kọ́lọ́pọ́ ọmọ ń bá ìyá rẹ̀ lájọṣepọ̀?
Bẹ́ẹ̀ àpèjúwe rẹ̀ náà ni ọmọ tó já sí pé ń bá ìyá rẹ̀ lájọṣepọ̀. Àpèjúwe náà ni ìyá tó jẹ́ pé ó mú ẹ lọ sílé ológun. Kó wá wọ ẹja páyọ Ọlọ́run, ẹja páyọ Ọlọ́run rú ẹ̀dá bẹ́ẹ̀ yóò wá bí Ọlọ́run ọba. Àtún ara àwọn àfáà mi náà, àwọn náà tún jókòó pé Ọlọ́run dákun jẹ́ oríṣe lórí kíní òrìṣe láyé. Ṣé lórí ìyàwó ni àbí lórí adigunjalè náà ni àbí lórí ìwà tí ò da? Àwa gangan fúnra wa tá a jẹ́ yọ ayé àti wá di nǹkan mi nítorí àti jẹ dòdò, àlè sọ òdodo mọ́, àrùn tí àtúbọ̀tán, àrùn tí pé àlọ́ ń lọ àbọ̀ ń bọ̀, bá pẹ́ láyé àdìtàn, bá pẹ́ láyé àdìtàn, wá ní àfa o, àfa yahoo, àfa tí ń ṣàdúrà fún yahoo, àfa ẹ̀páyọ̀ Ọlọ́run, ẹja bẹ̀rù Ọlọ́run, ẹja múlẹ̀ ayé kékeré. Ọlọ́run ní ká lọ ní sùúrù, ká rọ́jú, ká ní àmúmọ́ra. Àìdá lẹ́ni kò ní dá lọ́la, àìríwọ̀ lẹ́ni kò ní àníríwọ̀ lọ́la, àìríjẹ lẹ́ni kò ní àníríjẹ lọ́la. Gbogbo ń ta lé tá a bá lé ní tílẹ̀ kílẹ̀ tó ṣọ́, àmọ́ tọ́lọ́mọba yóò padà ṣe. Kò sẹ́nìkan tó ní kádàrá láyé àfọ̀bá tí ń jẹ́ Allah. Ẹ dákun, tá a bá tẹ̀ wá nígbà òdà, ó tọ́ ìgbà òdà, ṣùgbọ́n kò sẹ́nìkan tá a pè àfọ̀bá tí ń jẹ́ Allah, kò sẹ́nìkan tá a farati àfọ̀bá tí ń jẹ́ Allah. Àárọ̀ wa, ẹja padà sọ́dọ̀ Ọlọ́run, ká pọ̀ lọ́wọ́n ba tó lè ṣàánú wa. Ọ̀sán wa, ẹjẹ́ pọ̀ lọ́wọ́n ba tó lè ṣàánú wa. Alẹ́ wa, ẹjẹ́ ká pọ̀ lọ́wọ́n ba tó lè ṣàánú wa. Ká lè ká bà láyé Ọlọ́run ni, ká fà kótó ra wọn láyé Ọlọ́run, ká sì lókòdún láyé Ọlọ́run ọba ni. Ìwà tí ó da, ìrìn tí ó da, oúnjẹ tí ó da, ẹgbẹ́ tí ó da, gbogbo ohun tí ń jẹ́ fìtínà, ẹja gbèjù sílẹ̀ ká bá lè ní àtúbọ̀tán, nítorí àlè lọ ká má dé mọ́. Gbogbo nǹkan bẹ́ẹ̀, ikú ò gbọdọ̀ ká mọ́ wa lọ́wọ́, ikú ò gbọdọ̀ ká mọ́ wa lọ́wọ́. Ẹ̀ṣá mọ́mọ́ dání, ó dàbí ẹni tó gbẹ́bọ fọlọ́run ọba ni, ọba mi náà ò fẹ́. Àwa mọ́mọ́ ẹ̀ tó wá ń da tí wọ́n lọ pé hashtag fúnla níbo àmọ́mọ́ dẹ́ ẹ̀ṣẹ̀ ni, ìwà tí ò da, ìyá tí ń ṣe bẹ́ẹ̀, ẹ dákun, ẹ jẹ́ ká padà ńbẹ̀. Bàbá tí ń ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ padà ńbẹ̀. Ọ̀rẹ́ tí ń ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ padà ńbẹ̀, nítorí àtúbọ̀tán ni o. Nítorí pé kí ni, ẹni bá rure ni ó sọre, ẹni tí ò rure kò lè sọre. Nàìjíríà, Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́ o. Nàìjíríà, Ọlọ́run dákun má jẹ́ ó dàrú. Èmi tí mo wá ń sọ̀rọ̀ náà ni mọ́mọ́ àgbà gẹ́lẹ́tẹ̀ Ìkòyí tí mo jẹ́ Chief Mọ́mú Jami Asanbẹ̀. Mo sọ pé páyọ̀ Ọlọ́run, páyọ̀ Ọlọ́run, páyọ̀ Ọlọ́run, páyọ̀ Ọlọ́run, páyọ̀ Ọlọ́run. Ohun tá a bá fara ṣiṣẹ́ fún ní ń pẹ́ lọ́wọ́ ẹni, ohun tá ò jìyà fún kò lè pẹ́ lọ́wọ́ ẹni. Bá a bá lọ sọ pé à ń gba ẹnìkan, ká rántí pé gbogbo ẹ jẹ́ ká wà túnbọ̀ tán ìyàwó náà. Béèyàn fi kọ́lé ogún, yóò padà tán náà ni. Béèyàn fi ra mọ́tò 30, yóò padà parẹ́ náà ni. Kí ló dé tá a wá ń dààmú ra wa? Kí ló dé tá a wá rántí àtúbọ̀tán? Kí ló dé tá a rántí ọjọ́ kẹyìn? Kí ló dé tá a rántí ọjọ́ tá a gbá pátí òní ṣe gbé mọ́tà lájú àti òní fi ràn? Ó dọwọ́ ọmọdé, ó dọwọ́ àgbà, ó dọwọ́ onílé, ó dọwọ́ àlejò. Èmi ń sọ fún ẹ, mò ń kìlọ̀ fún ẹ nì, kò tí ì pẹ́ jù. Gbé ìwà tí ò da gbé jù sílẹ̀, iṣẹ́ tí ò da gbé jù sílẹ̀. Ọlọ́run kó má ṣe wọlé ànábì Muhammad, má ṣe gbàdúrà wa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.